Dominion náà ni àwọn àti àwọn wà kétékété. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba. Àlejò wa ti wà ń kalẹ̀ pẹ̀lú wa. Àlejò wa náà ni Ọ̀gbẹ́ni Abdullahi Adéọ̀jẹ̀. Àmọ́ kí yẹn káàbọ̀ sórí ètò yìí o.
A kí yín kúlé, atọ́kùn.
Ẹ ṣeun.
Kìíní àti ẹnì kejì.
Ẹ ṣeun, inú wa dùn sí àpè yìí. Ń tá àpè yín wá ṣe lónìí, a fẹ́ wo ewu tí ń bẹ nínú ìrìn àjò sílẹ̀ òkèèrè láì gbáradì tó, jápa, torí pé torí Olúbùnmi tiẹ̀ fẹ́ wá, torí pé ó ń gbé gbà ń rò lọ́kàn pé òun fẹ́ jápa. Ẹni bá sì fẹ́ jápa tí ò bá ní èrò gidi, kó má yẹ pé jápa jápadà. Ẹ̀yin tẹ́ ẹ sì nímọ̀ nípa ilé lórí ẹ̀yà fi pè wá sórí ètò lónìí. Ẹ bàbá, èèyàn kí ló kò sí ní tó burú nu kéèyàn ó lóun lọ ilẹ̀ òkèèrè lọ ṣiṣẹ́? Kí làwọn nǹkan àmúyẹ téèyàn lè ní kí n tó ní èmi kíní yìí tí mo jókòó yìí, mo fẹ́ lọ Amẹ́ríkà, mo fẹ́ lọ ṣiṣẹ́?
Túnjí, dákun, jẹ́ ẹni tí bí yìí wọlé. Ṣé ẹni tó fẹ́ jápa, ó ṣeé ṣe kó kàn wò pé òun kàn fẹ́ jápa láì mọ ohun tó fẹ́ lọ ṣe, àbí ṣé ọ̀fẹ́ wọn ń jápa? Ṣó ṣeé ṣe kéèyàn sọ pé òun fẹ́, mo fẹ́ jápa o, kó mọ̀ sí mọ ohun tí ó lọ ṣe, pé orílẹ̀-èdè yìí ṣé báwọn náà ló burú tó débi pé kí n ṣáà tiẹ̀ kúrò ń bì, tí wọ́n bá sì wá kúrò, ṣé
Ẹ ṣeun.
wọ́n mọ̀ sa dọ́là títí?
Greener pasture.
Ìbéèrè wọnú ìbéèrè náà ni. Ẹni tí ó wò sùnsùn tó lóun fẹ́ fi orílẹ̀-èdè bàbá òun sílẹ̀, òun ó lọ sórílẹ̀-èdè bàbá ẹlòmíì láti lọ ṣègbìyànjú ajé, oríṣi ọ̀nà ló pín sí. Ọ̀pọ̀lọpọ̀ a máa lọ látàrí pé kí wọ́n fi àlùmọ̀kọ́rọ́ yìí pé a fẹ́ lọ kàwé láti fi wọlé síbẹ̀, kí wọ́n wà nílé ìwé yẹn, ṣùgbọ́n tí ó ṣeé ṣe pé agbára ò ní ká láti lè sọ pé àwọn fẹ́ parí owó iléèwé yẹn nítorí iṣẹ́ tí wọ́n ń ṣe, kò ní gbé owó iléèwé yẹn parí.
Gbogbo sì jẹ́ pé èròǹgbà wọn ni láti lọ jókòó ṣe láti kẹ́kọ̀ọ́.
Èròǹgbà wọn ni pé Láti lọ síbẹ̀ yẹn láti kẹ́kọ̀ọ́. Ìkan nìyẹn. Ìkejì ó ní wípé bọ́rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ṣe rí yìí, ó ti sú mi. Ọjà ni mo gbé kalẹ̀ yìí ní mi ò Ta yìí, 100,000 ni mo yá yìí tí wọ́n ní màá fi san 160,000.
ìta.
Ẹ jọ, 60,000 tó jẹ́ èlé orí 100, ǹjẹ́ ó lè pa 60,000 yẹn?
Ní ó bá ro gbogbo ẹ̀ pọ̀.
Gbogbo ẹ̀ wá dojúrú. Ihun tó máa ń ṣe okùnfà pé bílẹ̀ yóò bá gbè mí, ká Lọ sí oko bàbá ẹlòmíì nìyẹn.
ká wá bò mí lọ. Wọ́n ní iṣẹ́ ajé náà nísìnyí máa ń sọmọ nù bí òkò.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ó burú ni kí n ní òwò tí ń ṣe bí o kò fẹ́ ka o, jẹ́ ń lọ ilẹ̀ Amẹ́ríkà kí kémi náà máa ṣàdọ́là o, kí n di dọ́là pọ̀ o?
Ẹsẹ̀ yún lé ní ẹlẹ́ẹ̀kejì ni wípé béèyàn bá wà ńlẹ̀ bàbá rẹ̀ tí ò bá gbé, tàbí wípé ó gbìyànjú ajé, a sọ àwọn tó jẹ́ wípé wọ́n kàwé, wọ́n jẹ́ bí onímọ̀ dókítà, onímọ̀ ṣègùn, àwọn tó jẹ́ pé tí wọ́n bá ti dé bẹ́ẹ̀, àwọn bá wọ́n ti ríṣẹ́ Automatic.
ríṣẹ́.
Àwọn èèyàn bí ẹni tẹ́ ẹ fi ṣàpẹẹrẹ, ó kàn wò pé ó ti sú ẹ, torí pé ṣé ó yẹ ká jápa torí pé ó sú wa?
Ẹ ṣe rí, tí ò bá sí owó lápò, wàhálà náà ni. Ẹ̀yin ìyá wa, tílé ò bá dùn, wàhálà dé o, torí pé ẹni tí ò sówó lápò rẹ̀, Kò sí nǹkan tí ò lè rò.
kò sí ohun tí ò lè rò.
So dandan ni kó wá ọ̀nà míì tó nígbàgbọ́ pé ó lè fún un lówó. Fún àpẹẹrẹ ńsìn, ẹni tó ń gba ₦70,000 lóṣù, tó níyàwó, tó lọ́mọ, ẹ jọ̀ọ́, kí ló fẹ́ fi pọ́n?
Kò sí, kódà gan kò lè lo ewé mẹ́mẹ́
Kọ́ládé ló wà l'Amẹ́ríkà yìí, Kọ́ládé tó ròpin wípé kò lè jẹ́ nǹkan gbà tó ń ríṣẹ́, òun ló wà l'Amẹ́ríkà yìí. Òun náà ló sì rán pé bá mi get nǹkan báyìí, ṣé mo ti bá mi ṣe nǹkan báyìí, ṣé mo ti bá mi ṣe nǹkan báyìí? Lẹ́yìn ọdún 5 tó rí n tó ti ṣe, tó rí n táwọn ọmọ rẹ̀ ti dà, dandan ni kó náà fi ó kan kó fi kún èjì.
Béèyàn bá wá fẹ́ jápa, bó o là ṣe jápa tí èèyàn ò fi ní tètè já padà?
Ẹ ṣe ẹ, oríṣiríṣi ọ̀nà ló pín sí. Bẹ́ẹ̀ náà ni oríṣiríṣi ìlú náà ló pín sí.
sì lọ.
Fún àpẹẹrẹ, àwọn ìlú tó máa ń sábà ní ìwé pé mo pè yín kẹ́ ẹ wá ṣiṣẹ́,
tí wọ́n gbàyàn láti bí.
tí wọ́n gbàyàn síṣẹ́ Láti bí. Tá a bá ń sọ nípa àwọn ìlú tó jẹ́ Middle East, Ìyẹn àwọn ilẹ̀ Arab yẹn. A máa dárúkọ Kuwait, a máa dárúkọ Oman, United Arab Emirates àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣe ráwọn ìlú yẹn, àwọn ti ní ètò pé ókè o, tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó di pé wọ́n sọ di contract job, ẹni tó bá ríṣẹ́ nursing ní Kuwait kò ní gbòòrùn pé òun fẹ́ lọ sí Amẹ́ríkà láti lọ jókòó, nítorí owó tí wọ́n ń san fún bẹ́ẹ̀ ó níye lórí ju iye
Tilẹ̀
Tí ó ń gbà l'Amẹ́ríkà.
tí ó mọ̀ rí lórílẹ̀ Amẹ́ríkà kó tó di pé ó di contract job. So but ìgbà tí wọ́n ti tójú bọ̀ tó di pé ó ti di contract job yẹn, ẹni tó bá lọ sórílẹ̀-èdè Kuwait nsìn tó jẹ́ nurse tó nímọ̀ àmọ̀dájú lórí iṣẹ́ yẹn, ó kéré jù yóò máa gba 1,600 Kuwait dinar Lóṣù.
lóṣù.
Kuwait dinar kan dẹ̀ jẹ́ ₦5,030 asatoni.
5,030
and 30 naira asatoni. So but kó tó di kí wọ́n sọ di contract job, irú ẹni yẹn ó kéré jù yóò máa gba 4,600 Kuwait dinar. So irú àwọn ìlú báyẹn, àwọn máa ń ní work permit tí ó gbé èèyàn láti lè lọ wọṣẹ́.
Láti Nàìjíríà báyìí lọ.
Láti Nàìjíríà kó fẹ́ lọ wọṣẹ́. Àwọn ìlú tí mo dárúkọ síwájú ẹ̀, wọ́n máa ń ní. Kì í ṣe bí irú Amẹ́ríkà o lèyìn ó sọ pé mo fẹ́ gbé work permit Láti Nàìjíríà lọ wọṣẹ́ lọ́hùn.
láti Nàìjíríà.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa tó wà ń bẹ́ẹ̀ náà mọ̀, ọ̀nà àlùmọ̀kọ́rọ́ yìí náà ni oníkálukú fi wọlé síbẹ̀ tó fi di pé wọ́n ní PR kí wọ́n tó dọmọ nílùú permanently.
Wọ́n gbà.
So tá a bá ń sọ̀rọ̀ nípa Canada, Canada ní àwọn ètò yẹn, ṣùgbọ́n ọ̀nà wo ni mo fẹ́ gbà rìn tá a fi bọ́ sí i? Nígbà tí wàhálà pọ̀ ní ọrùn ìjọba orílẹ̀-èdè Canada, ó wò pé "Èmi nìkan federal yìí lè dayakọ gbogbo wàhálà pé àwọn èèyàn fẹ́ wá ṣiṣẹ́ nílùú yìí. Ìwọ Ọ̀yọ́ State, ìwọ náà mọ̀ ṣe tiẹ̀. Ìwọ Ògùn State, ìwọ náà mọ̀ ṣe tiẹ̀."
Wọ́n á pín
mọ̀ mọ́ àwọn èèyàn wọlé ní abẹ́ state Ìpínlẹ̀ tiẹ̀.
ìpínlẹ̀ tiẹ̀.
So òun ló jẹ́ kí ti Canada kó rọrùn báyẹn.
A jẹ́ pé èèyàn lè gbaṣẹ́ láti Nàìjíríà lọ sí Canada.
Èèyàn lè gbaṣẹ́ láti Nàìjíríà Lọ sórílẹ̀-èdè Canada. Bẹ́ẹ̀ ni. So nǹkan yẹn ni orílẹ̀-èdè Amẹ́ríkà náà rí táwọn náà fi fi ààyè bẹ́ẹ̀ díẹ̀ lẹ̀ fún ẹni tó bá fẹ́ lọ wọṣẹ́ ní orílẹ̀-èdè Amẹ́ríkà, ṣùgbọ́n kò rọrùn tó ìlànà ti orílẹ̀-èdè Canada. Bẹ́ẹ̀ náà ni United Kingdom. Àwọn náà nílànà yẹn.
Ọ̀dà, ẹ ṣeun. Àwọn èèyàn kan ń lo ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yín láti fi ta àwọn èèyàn, pàápàá jùlọ àwọn obìnrin láwọn ibì kan wá ní àwọn bá wọn ríṣẹ́ níbì kan o, kí wọ́n mówó díẹ̀ wá o. Wọ́n bá lọ sí, wọ́n bá mú wọn lọ bẹ̀, wọ́n á ní ẹ má wọrí, ilé wà tẹ́ gbé ẹ, iṣẹ́ nàbí wọ́n lọ́ọ́ fi wọ́n ṣe lọ́hùn. Kí lẹ́ sọ lórí àwọn eléyìí?
Ẹ ṣiṣẹ́ rí ọ̀pọ̀lọpọ̀ irú àwọn irú ìrìn àjò yẹn, ẹbí yẹn wà ní ọwọ́ ẹni tó jẹ́ òbí ọmọbìnrin yẹn.
Lọ́nà wo?
Ẹ ṣe ẹni tó ní pé kí n wá lọ wọṣẹ́, orílẹ̀-èdè wo ni wọ́n ti ní kó wá lọ wọṣẹ́? Irú iṣẹ́ wo ni wọ́n fẹ́ ní kó lọ ṣe? O gbọ́dọ̀ rí kí ni contract agreement yẹ pẹ̀lú ilé iṣẹ́ tó fẹ́ lọ bá ṣiṣẹ́
kó o tó kú o.
Wọ́n á máa ṣe fún wọn, àmọ́ gbà tán bá dán wọn ni wọ́n pohùn dà.
kó tó di pé o kúrò. Ah, ṣe rí oríṣiríṣi ọ̀nà tí wọ́n máa ń gbà láti sọ wípé a kàn fẹ́ kó wọlé gẹ́gẹ́ bí hairdresser ni o, tó bá dàn wá lọ máa ṣiṣẹ́ nọ́ọ̀sì ẹ o. Ọ̀nà téèyàn fi lè gbà ṣe verification àwọn nǹkan yẹn ó wà, but ìkósí nínú nípasẹ̀ ẹni tí wọ́n tọ ọ̀dọ̀ ẹ̀ lọ yẹn yóò ti jẹ́ kí wọ́n nígbàgbọ́ nínú gbogbo nǹkan tí Tó bá sọ.
tó bá sọ.
So àwọn ò ní lọ ṣèwádìí yẹn káàkiri mọ́.
Kankan.
So ọ̀pọ̀lọpọ̀ ló ti kó sírú ọ̀fìn yẹn tó já sí pé owó tó tó wọ́n gbé lọ sí Europe, wọ́n ti san kalẹ̀ kó tó di pé wọ́n ó kó wọn gba ojúgbó.
Ojúgbó?
Bẹ́ẹ̀ ni.
Ojúgbó wọ́n gbé wọn gbà.
Gba desert lọ kí wọ́n tó dé Libya. Ẹ wo iye àwọn ọmọ Nàìjíríà tó wà ní Libya tí wọn ò dẹ̀ bá wọn sọ̀rọ̀ Libya kó tó di pé wọ́n kúrò ní Kó tó di pé wọ́n kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà.
tí wọ́n há báyìí Wọn ò bá wọn sọ̀rọ̀ Libya.
So gbogbo irú àwọn nǹkan wọ̀nyí, ó jẹ́ àwọn nǹkan tó yẹ kí orientation máa wáyé lórí ẹ̀ lóòrèkóòrè fún gbogbo àwọn tó wá fẹ́ rìnrìn àjò. Nítorí wá jẹ́ sọ pé ọwọ́ àwọn òbí ló wà ní wípé ìwọ tí wọ́n sọ pé ọmọ ẹ lọ sí Lebanon, Tó o sì rí èèyàn tó gbà ẹ́ nímọ̀ràn pé ìyá alágbájá, ẹ má jẹ́ kọ́ ọmọ yìí ó lọ bẹ̀ o, ṣùgbọ́n o mọ̀ pé ọmọ ẹni tó gbà ẹ́ mọ̀ràn yẹn, ó wà ní Amẹ́ríkà àbó wà ní UK, inú rẹ̀ ò ní dùn sí mọ̀ràn yẹn, yóò ní òfẹ́ kó jẹ́ kí ọmọ òun ṣoríire.
Kò fẹ́ kọ́mọ tòun náà lọ Lebanon ní wá kàn.
Ó dèrò Lebanon. Àìmọye wọn bẹ́ẹ̀ náà láti pàdé, tó já sí pé ńgbà tí wọ́n bá dọ̀hún, tó di pé wọ́n fi ṣe òwò nàbí lọ̀ wọ́n, wọn ò ní lè padà sẹ́yìn mọ́. Àwọn tó dẹ̀ ní pé ẹ bá wá àwọn ọmọ tí ó ṣiṣẹ́ wá, wọ́n ti gbowó orí wọn, wọ́n ti gba tíkẹ́ẹ̀tì, owó tíkẹ́ẹ̀tì, gbogbo ẹ̀ ni wọ́n ti gbà. So lẹ́yìn ìgbà náà ni wọ́n ó tún ṣẹ̀ wá gbowó lọ́wọ́ ọmọ tí wọ́n tún fẹ́ mú lọ pé tó owó tá a gbà lọ́wọ́ ẹ̀ yìí o, ó tún wá sanwó oṣù 6 tó bá ń ṣiṣẹ́ kún o.
Tó jẹ́ pé kówó tó kàn wọ́n lọ́wọ́ gan.
Ṣọ́mọ ò ti wà lóko ẹrú?
Ó ti wà o.
Ọ̀dà Ìmọ̀ràn olè wá ní fáwọn ọ̀dọ́, torí pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́, gbogbo ohun tó wà lọ́kàn ẹlòmíì báyìí pé mo ṣàfẹ́ lọ, mo fẹ́ lọ Amẹ́ríkà.
Ó ti wà.
Ṣé kò sí àǹfààní kan lẹ́ẹ̀wá ni, àbí ṣé dandan ni mo gbọ́dọ̀ dé Amẹ́ríkà kí n tó lówó ni? Kí nìkan tí mo bá ní máa sọ fáwọn èèyàn, béèyàn bá jẹ́ aláǹgbá ní Nàìjíríà, kò lè dé Amẹ́ríkà kó dé ọ̀ní o.
Bẹ́ẹ̀ni.
Ẹ gbọ́, ẹ sọ̀rọ̀ síyùn.
Ẹ ṣeun. Ṣe rí, ìmọ̀ràn tí màá gba àwọn ọ̀dọ́ ni pé a sọ pé kò dára láti má jẹ́ kí wọ́n tẹ̀síwájú. Ọ̀pọ̀lọpọ̀ ṣiṣẹ́ ṣiṣẹ́ ló ti dàbí ọ̀lẹ ní orílẹ̀-èdè wa tá a wà yìí. So bẹ́ẹ̀ náà làwọn míì sì ń rún mọ́ pé yóò dára, yóò dára, yóò dára. Ìgbà wo ni wọ́n mọ̀ tí ó tó dáa? Agbọ́njú mọ̀ pé yóò dáa ni. Ṣó yẹ káwọn ọmọ wa náà tún gbọ́njú mọ́ pé wọ́n sọ pé yóò tún dáa? So tá a bá rọ̀dọ̀ tó lòun fẹ́ tẹ̀síwájú láti lọ ṣègbìyànjú sí òkè òkun, kó mọ irú ìlú wo ló fẹ́ tẹ̀síwájú lọ, Àtòfin tó dé.
àtòfin tó dé.
Ìyẹn ni òfin ní kó sọ́fìn kí n sáré yànnà náà kàn sí. Tọ́lọ́run bá ní kíjọba orílẹ̀-èdè Nàìjíríà lè ran àwọn ọmọ wa tó wà ní orílẹ̀-èdè United Arab Emirates lọ́wọ́, bàbá, àwọn ọmọ ti kú gan o.
Lọ́mọ orílẹ̀-èdè Nàìjíríà?
Bẹ́ẹ̀ ni.
Kí ló ṣẹlẹ̀?
Àwọn ọmọ pọ̀ lẹ́wọ̀n gan o.
Lẹ́wọ̀n?
Bẹ́ẹ̀ ni.
Òbí ò sì ní mọ̀ pé wọ́n wà o.
Tí wọ́n ẹlòmíì ò tiẹ̀ gbúrò mọ́.
Hey, nígbà tí ò ní lè pélé.
Wọ́n pọ̀ lẹ́wọ̀n gan.
Kábíyèsí.
Látàrí torí ẹ̀ṣẹ̀ kékeré kan àbí èyí tó tóbi. Gbogbo àsìkò gbà tí wọ́n ní pé kó kálukú máa jáde yẹn, àwọn tí ò láǹfààní àti jáde, wọ́n wà ní àhámọ́.
Di sí.
Ojú ẹlòmíì ti fọ́ sí underground cell níbẹ̀,
Kábíyèsí.
tí ò dẹ̀ sẹ́ni tó máa ké gbàǹjarì pé ẹ jọ̀ọ́, ẹ bá wa negotiate.
Nígbà àwọn ọmọ bí ó wà.
Tí wọn mọ ibi tó wà pẹ̀lú ìjọba. So à ń fi àsìkò yìí rọ ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, tí wọ́n bá lè bá wa wòye sáàrin yẹn, tó bá tiẹ̀ kó wọn wálé, táwọn òbí wọn tí ò gbúrò wọn bá rí pé àṣé Kúnlé, àṣé òkú, àṣé Làbákẹ́ ò sọnù, Ọlọ́run tiẹ̀ tún ṣeun tẹ́rì mi tún rẹ̀ mí.
tí wọ́n rí.
So irú yẹn, ọ̀pọ̀lọpọ̀ náà lọ jagun lórílẹ̀‐èdè yẹn láti lè bá wá nǹkan sẹ́nu, ṣùgbọ́n ìtàn bá pàdé ńbẹ̀, ó kọjá òye wọn.
Ó dà, èmi wá tún fẹ́ béèrè ìbéèrè yìí pẹ̀lú ti olówó nàbí dé. Ṣé báwọn ni owó nàbí ṣe tà nílẹ̀ wọn? Wọn níṣẹ́ míì tó ń ṣe yàtọ̀ sówó nàbí, àbí òun ní mówó wá tó pọ̀ jù?
Ẹ ṣeun atọ́kùn. Ẹ rí i pé níbi gan owó nàbí tà.
Níbí?
Bẹ́ẹ̀ ni.
Ó bá tà ń bí èwo làbọ̀rọ̀ tún lọ òun lọ sí.
Ó depend lórí àdúgbò tí Tí onítàn bá ti ń ṣiṣẹ́ tiẹ̀.
téèyàn bá wà. Tó.
So tó bá rí èèyàn mú lọ sókè òkun, tó ń sọ fún yín pé béèyàn bá rùn, tó bá láǹfààní àti gbé ọ lọ sórí pápá, ó mọ̀mọ́ pa tó bóyá bíi $300 lójúmọ́, tó náà dẹ̀ gbé calculator tì.
wọlé tọ́.
Tó tẹ iye tí ó jẹ sábò.
tó tẹ̀ tó wẹ̀ tó jẹ́ òpin bí ṣiṣẹ́ ọdún kan, mo lè mọ bọ̀ nílé. So ọ̀pọ̀lọpọ̀ mọ̀ páwọn ò lọ ṣerú nǹkan yẹn lọ́hùn, wọ́n fara mọ́ kí wọ́n dẹ̀ tó lọ, ó láwọn tí wọ́n jọ múlẹ̀ nípa pé bó bá débẹ̀ tó dà wá, ṣó mọ̀ páwọn alágbé ẹ lọ?
Ìrìn àjò náà.
Tó bá débẹ̀ tó dà wá, ó kú ni o, ó pẹ̀jẹ̀ lẹ́nu ni o.
Wọ́n ó tún múlẹ̀.
Bẹ́ẹ̀ ni, àwọn kan wà tí wọ́n ń ṣerú yẹn dáradára dìsìn.
Wọ́n ó múlẹ̀.
Bẹ́ẹ̀ ni. So bẹ́ẹ̀ làwọn kan dẹ̀ wà tó yẹ pé nípa iṣẹ́ irun ṣíṣe tí wọ́n sọ pé àwọn fẹ́ lọ ṣe yẹn, wo ni wọ́n fọkàn sí pé àwọn fẹ́ lọ ṣe.
àwọn fẹ́ lọ ṣe. Tó bá dọ̀hún ní ó di nǹkan
Ìgbà tí wọ́n bá dọ̀hún ni ó di nǹkan míì lọ́wọ́ wọn. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ló wà lórílẹ̀‐èdè Egypt tí wọ́n ṣiṣẹ́ ṣàgálà.
Èwo ní jẹ́ báwọn?
Èwo tún bẹ́ẹ̀ ṣàgálà?
Ìyẹn iṣẹ́ ọmọ ọ̀dọ̀ lórílẹ̀‐èdè Egypt. So tó já sí pé àwọn kan ṣe dáadáa nínú wọn, ó kù díẹ̀ káàtó fáwọn kan. So àwọn tó bá kó wọn lọ yẹn, wọn ó gbà páálí lọ́wọ́ wọn ni.
Wọ́n ó gbà pálí wọn.
Wọn ó gbà páálí wọn. So tó bá yẹ pé 2 million ló bá ná lé lórí, wọn á sọ pé 8 million ló san o.
Àárín ọdún 3 ló sì fi san kó tó di pa àfi ọ́lẹ̀. So gbogbo irú àwọn nǹkan yìí, òun náà ni àwọn èèyàn wa ò fẹ́ gbọ́.
Kí la wá bá ká?
Àwọn tá a sọ pé wọ́n wà lọ́hùn yẹn, kò sẹ́ni tó fẹ́ gbọ́ irú ọ̀rọ̀ yìí kó tó di pé yóò gbéra. Until tí wọ́n bá tó dọ̀hún ni ó torí pé nǹkan bẹ.
ló tó rí pé nǹkan bẹ́ẹ̀.
Ṣé bẹ́ẹ̀ náà wọ́n ṣe ń ṣàwó lórílẹ̀‐èdè Amẹ́ríkà, ká tó wá sọ pé irú àwọn ìlú tá à ń darúkọ yìí? So àwọn ewu tó wà ń bẹ̀ fún ẹni tí ò bá rìn ní ìlànà tí ó tọ́ àti tí ó yẹ nìyẹn.
tó tọ́
Bàbá wa fẹ́ rìn ìlànà tó tọ́, pé Bùnmi olóhùn fẹ́ lọ Canada báyìí, bó bá fẹ́ rìn ìlànà tó tọ́, bó ló ṣe lọ?
Ṣé ẹ mọ̀ pé mo fẹ́ lọ najú wà, mo fẹ́ lọ kàwé wà,
Mo fẹ́ lọ gbèlú ńkọ́?
Mo fẹ́ lọ gbèlú. Ní tó bá rí ìwé work permit tí ó gbé lọ sínú ìlú yẹn, orí ọ̀fẹ́ àti gbèlú wà.
iṣẹ́
Tí ò bá sí, tó bá yẹ pé ìwé tí mo fẹ́ lọ najú ni.
Ah, ṣé wọ́n máa ń ṣe kúlíkúlí lámì Canada ni?
Ṣé wọ́n wá ṣé kò sáwọn ọmọ ọgbó ọ̀rà, ṣé kò sáwọn ọmọ ọgbó ọ̀rà Canada ni?
Kò sí nǹkan tí Kò sí nǹkan tí wọn package náà.
Láti ẹ̀ ní gbogbo àwọn èèbó ìjẹ́.
Tàbí sóbò Tàbí sóbò, torí pé Bùnmi bí kúlíkúlí, sóbò.
So gbogbo àwọn nǹkan yẹn, orí ọ̀fẹ́ wà fún wọn láti lọ najú, àbí pé, "Ah, mo ríṣẹ́ yìí o, mo fẹ́ lọ ṣe o." Orí ọ̀fẹ́ yẹn wà fún wọn láti sọ pé, "Ah, mo fẹ́ dúró sọ́hùn."
Ó dáa. Àwọn tí wọ́n ń lọ láti lọ rèé ka ìwé, ìjà àwọn náà ní ìdojúkọ tí wọ́n máa ń rí pẹ̀lú ètò ẹ̀kọ́ wọn tàbí àti dúró níbẹ̀?
Ṣé. Lórílẹ̀‐èdè Canada tá à ń sọ̀rọ̀ yìí, ẹ rí i pé ní ọdún tó lọ, ọ̀pọ̀lọpọ̀ ìdojúkọ ni àwọn tó jẹ́ student ni wọ́n face lọ́dún tó lọ. Ọ̀pọ̀lọpọ̀ ní ò rówó iléèwé san, tó já sí wípé wọ́n papà bọ́ sí orí asylum ni. So ẹni tí ò rówó iléèwé san tó bọ́ sórí asylum, tó ní bàbá òun ti kú ní òjò kó òun proceed.
Rówó ilé ìwé san, wọ́n á máa wádìí pé ṣé òótọ́ bàbá kú.
At the end. Bẹ́ẹ̀ ni, bọ́lọ̀ ń bá kẹ́ ẹ, tó bá win ní asylum yẹn, wọ́n fún ní ìwé pé o káàbọ̀ sórílẹ̀‐èdè Canada, but gbogbo wọn náà kọ́ ni Ló ń ríwèé gbà.
ní ríwèé gbà.
So tí o tọ́rọ̀ bá ti wá rí báyẹn, àti kàwé ó máa nira fún wọn. So iṣẹ́ tó yẹ kí wọ́n ṣe 20 hours láàrin ọ̀sẹ̀ kan, iye tí wọ́n pa ń bẹ̀ ò lè gbé iye tí wọ́n sọ pé àwọn fi parí iléèwé.
ọ̀sẹ̀ kan, wọ́n san fún iléèwé. Ó dáa, kẹ́tẹ́ tó máa lọ, ìmọ̀ràn wo lẹ ní fáwọn èèyàn wa, torí nípa pàápàá jùlọ àwọn ọ̀dọ́ àtìjọba àtòbí?
Àti ìjọba náà.
Ṣé ìlú yìí, ṣé èèyàn ò lè rí nǹkan kan sí ìlú yìí mọ́ ni?
Ẹ ṣe, èèyàn lè rí nǹkan ṣe nílùú yìí. Bàbá wa kan tó ti jẹ́ olórí orílẹ̀-èdè rí nígbà kan rí, ó ní wọn ò ní kọ́ oníkálukú kó tó di pé yóò padà sí oko. Bá a dẹ̀ ṣe ń sọ yìí náà, tá a bá dá àwọn ìgbèríko kọ̀ọ̀kan ní weekend, àwọn tẹ́ ẹ̀ rò pé ẹ máa bá nídìí iṣẹ́ pé wọ́n ní ó ní oko yìí.
À ń dáko.
Àwọn darandaran darandaran ńkọ́?
Ẹ ṣe, ẹ ó depend lórí kí ni àjọṣepọ̀ tó wà láàrin àwọn tá à ń sọ yẹn àtàwọn baálẹ̀ tó wà ní agbègbè ibi
Agbègbè.
agbègbè tí wọ́n dáko sí.
wọ́n ti ń dáko yẹn. Nínú ìwádìí títí wa, àwọn agbègbè kan wà tó yẹ pé wọ́n ti jọ lájọṣepọ̀ débi pé kò sí bí màálù yẹn ṣe lè pọ̀ tó, wọ́n mọ̀ tọ́ etí títì ni.
ẹran ò gbọ́dọ̀ jẹ́ kó
Wọn ò lè ever dà wọ́n wọ ibi tí àgbàdo bá wà àbí ibi tí ẹ̀gẹ́ bá wà.
Tó gbẹ́kọ̀ wà.
So ìmọ̀ràn tá a lè gba àwọn èèyàn wa, tá a lè gbàjọba ní pé kíjọba kó ṣètò iṣẹ́ lọ́pọ̀ yanturu Èèyàn.
fáwọn ọ̀dọ́.
Àwọn tó bá yẹ kí wọ́n fẹ̀yìntì ní ministry, ẹ jẹ́ kí wọ́n fẹ̀yìntì.
Káwọn ọ̀dọ́ lè ráyè wọlé.
káwọn ọ̀dọ́ ráyè wọlé. Kí ni bàbá 70 years tó ń ṣe ní service? 60 years, kí ló ń ṣe ń bẹ̀? Ẹ lọ àwọn orílẹ̀-èdè tá à ń sọ yìí náà, ẹ wo immigration settings wọn, àwọn ọmọ 16, 18 ó lẹ́ máa bá ń bẹ̀. Bẹ̀tẹ̀ àwọn gan ò fẹ́ kú, àwọn tó wà bí ò fẹ́ kúrò lé ipò ọmọdé ò bọ̀ sí.
Àbí?
Ọ̀dà, Ọlọ́run ó ṣàánú wa. Àwọn òbí ńkọ́ lórí ọ̀rọ̀ mo ríṣẹ́ fún ọ ní Egypt?
Nílùú èbó.
Nǹkan kan.
Ìmọ̀ràn tá a gba àwọn òbí lórí àárín yẹn ni wípé tí wọ́n bá fẹ́ lọ sí àjọ iléeṣẹ́ tó ń bá ní ṣètò ìrìn àjò, kí wọ́n ṣe gbogbo ìwádìí tó yẹ kán ṣe lórí ibi tọ́mọ ń lọ.
lórí ibi tí ọmọ ń lọ.
Tí wọ́n bá kọ̀wé pélébé fún ẹ pé ibi tó ń lọ rèé, tó ń lọ bòmíì, lọ béèrè wò.
Ibo ni bòmíì tí wọ́n lè lọ? Ǹjẹ́ àjọ kan wà tó jẹ́ ti ìjọba tí wọ́n lè lọ láti lọ mọ̀?
Ẹ ṣe, wọ́n lè lọ sí àjọ tó jẹ́ ti èyí tó kó gbogbo àwọn tó ń bá ní ṣètò ìrìn àjò.
Ní immigration?
Irọ́, àwọn tó bí travel agencies.
ìyẹn àwọn oní travel agencies.
Àwọn yẹn lè gbà wọ́n nímọ̀ràn pé ẹ má jẹ́ kọ́mọ yín ó lọ bí o.
Ṣé kìí ṣe àwọn travel agency náà kan wọ́n ń díbọ́ gbogbo ẹ̀ tá à ń sọ yìí ni?
Òun ló jẹ́ kí n sọ fún yín pé ẹni tí ò bá
Bó wọ́n ṣe fẹ́ mọ èyí tó jẹ́ ojúlówó?
Ẹni tí ò bá kójú òṣùwọ̀n nínú wọn, téèyàn bá lọ bá wọn, gbogbo tí wọ́n bá sọ fún náà ni ó gbọ́. Ṣùgbọ́n ẹni tó bá kójú òṣùwọ̀n, tó dẹ̀ jẹ́ ọmọ ẹgbẹ́ ẹbí tá à ń sọ yìí, kódà kó lóun fẹ́ dàyàn lágbo síná tó lólórí, tó lórúkọ, gbogbo ohun tó bá jẹ ní ó pọ̀.
tó lóko, Ẹ ṣeun, Ọ̀gbẹ́ni Abdullahi Adéọ̀jẹ̀, a máa dúpẹ́ lọ́wọ́ yín tí a pè tí ẹ jẹ́ wa, a máa rí yín bá.
Ẹ ṣé pọ̀ sà. Àmín.
Lókèlókè ni ẹ máa lọ láṣẹ Èdùmàrè.
Àmín sà.
Tí bá ti rówó tíkẹ́ẹ̀tì ibùnmi ìyẹn wà ní kẹ́ bá mi kọ tíkẹ́ẹ̀tì kan.
Á jìjọ lọ náà nítorí ẹyẹ ò kì í fò kó fapá kan fò.
Sí wàhálà. Ó di dandan bẹ́ẹ̀ bá ń lọ.
Á lọ kí ibi gate.
Ká lọ kíbi gate.
Bẹ́ẹ̀ni.
Á lọ ṣe lójúde Dominion bẹ́ẹ̀. Inú wa dùn tá a pè é tẹ́ jẹ́ wa.
Ẹ ṣé pọ̀ sà.
A ó máa rí yín bá.
Àmín, àmín sà.
Lójúde Dominion náà la wà tẹ́wọ̀ wá kétékété nílé iṣẹ́ móhùnmáwòrán Dominion. Ẹ jẹ́ ká lọ sílé agbára, tá a bá padà dé, a kàn sórí pápá fún àárẹ̀ ìdárayá. Ẹ kú kalẹ̀, ẹ ṣeun tẹ́wọ̀ wá tẹ́ ń gbọ́ wa.